Kéré o, kéku ilé gbọ́ kó sọ fún toko, lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, lónílé lálejò. Ìjọba àgbáyé tí a mọ̀ sí United Nations ti fi òǹtẹ̀ lu ìpínlẹ̀ Yorùbá tí ń ṣe Yorùbá Nations láti gba òmìnira àti dádúró pátápátá gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kúrò nínú Nàìjíríà, ìjọba mùjẹ̀mùjẹ̀, ìjọba amúnisìn. Torí náà, àsìkò ti tó báyìí o fún gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri ìpínlẹ̀ mẹ́jẹ̀ẹ̀jọ wa láti dìde lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n àti ní yanturu. Ìpínlẹ̀ Èkó, Ògùn, Ọ̀yọ́, Ọ̀ṣun, Oǹdó, Èkìtì,